Bá a bá fẹ́ mọ lójú àrínà, ń bo ló kù sí? Díẹ̀ ló kù kẹ́ńjìnì rẹ náà kì.
Ẹ gbé mọ́tò mi ò mú, ẹ ń gbé fàjọlẹ̀ kí gbogbo eléyìí.
Mo ń sẹ́ẹ̀kì ẹ̀ engineering.
Ṣé dókítà lẹ́yìn ni?
Doctor of motor mechanical engineering.
Mo ti jìyà rí, yes, mo ti jalè rí.
Ọ̀rọ̀ yìí ní sàṣù ti gbà ríṣẹ́.
Ó wá ṣe NTA lọ́dọ̀ wa ni.
Ah, no sir, I'm here for IT. SOJ lórúkọ mi.
Ah, pẹ̀lú ọmọ Báńkẹ́.
Ọ̀rọ̀ tí a ní yìí ó ní procedure. Ẹ gbọ́ bá wọn.
Ìwáyà.
Orí yín ló bá yín ṣe, ọkọ̀ yìí ti fẹ́ náà kì.
Ọ̀rẹ́, báwo ló ṣe detect mi báyìí?
Onísọlẹ́nu ni, ṣé mo gbẹ́bọ wá bí ni àbí mo nà èèyàn lóògùn?
Torí kí ni o ṣe máa ní kí jọ́ gbogbo kí ni gbò.
Ah, ee gbọ̀gbọ̀gbọ̀ kí.
Pé àgbo kágbo lọ́ọ́ máa tà fún wọn, tí wọ́n bá béèrè iyọ̀, omi ló fún wọn.
Gbèsè ti dé o. Ẹ̀yìn ó ti náà kí o.
Ẹ bá ti máa gbọ́ kọ̀ kú o.
Ṣé ẹ kọ́ máa ṣe?
Oṣó bá tilẹ̀kùn, àjẹ́ ní sí.
Ògùn yé. Ẹnì kẹ́kọ̀ọ́ ní ti sọ̀rọ̀ báyìí. Wọ́n máa lérí ògùn ni, wọ́n máa lérí ògùn. Ẹ lóògùn tó bá bá sí.
N ò lérí ògùn, mo lóògùn.
Ẹ òun náà ni ìyá yìí ẹ ní kú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Àánú yín ṣe mí. Ṣe bí ẹ́ńjìnì ọkọ̀ ní nọ́ọ̀kì, ẹ̀mí yín ní ó nọ́ọ̀kì.
Mo ní mi ò ṣe mọ́tò lọ́dọ̀ yín, mo lè gbé wá síbò mi, nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ̀wù tí ìgbín bá bọ́ọ̀lẹ̀, ìwọ lẹ́ranko kan tó lè gbé wọ̀.
Ṣé n sọ fún ọ sórí tá a bá tà nídìí iṣẹ́ mẹ̀kó, mo sọ fún ọ pé á tà nídìí iṣẹ́ babaláwo.
Èdè ìbò kan tí mo fẹ́ sọ ní ìṣẹ́ bá ń sọ Yorùbá. It's not dating Yẹmí again.
Sórí.
Kò ní yẹ yín mọ́ ni mo sọ.
Ẹ̀kọ́ sí kú oògùn ló ń wọ̀n agbọ́n tí wọ́n náà gbọ́dọ̀ yẹ wọn sà báńkù mọ̀. Àwọn ọ̀rọ̀ pé ṣeé ṣe ni.
Dàgbòlù.
Àjọ lọ sí transaction ni.